Ní orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó ti wà káyé tó wà. Ọba tó lọ kọrin kése. Ẹ̀yin lọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. A wá síwájú yín lónìí o. Ní àṣálẹ́ yìí láti wá ké pè yín lórí àwọn èso wa, Olúwa ẹ jẹ́ á rí yín. Bá ṣe fẹ́ máa dè, Olúwa ẹ bá wa dè. Bá ṣe fẹ́ tú, Olúwa ẹ bá wa tú. Gbogbo ohun tá a máa sọ kíkọ̀rọ̀ kan sínú ayé àmọ́ wa, Ọlọ́run àṣẹ, Olúwa ẹ fàṣẹ dáhùn. Ẹ̀yin lẹ kọ́ pé ká tó ké pè yín, ó dá lóhùn. Bá ṣe ń ké pè, Olúwa ẹ máa gbọ́ tiwa. Àánú rẹ̀ jẹ́ kó fọhùn nínú ayé wa. Ààbò rẹ̀ jẹ́ kó fọhùn lórí àwọn ọmọ wa. Búburú kan má jẹ́ ó ṣubú lù wọ́n. Àrùn karùn kan má jẹ́ ó súnmọ́ wọn. Gbogbo àwọn èso orí òkè yìí, má jẹ́ fi wọ́n ṣàwátì. Má jẹ́ á dààmú lórí wọn. Má jẹ́ á mọ ìnira. Rì wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn lórí gbogbo àwọn èso wa àti tinú ni tọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní. Olúwa rì wọ́n sínú àánú ẹ̀jẹ̀ rẹ. Kí ògo àtọlá kó jẹ́ tiyín. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ti ṣe kò ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Lágbára lọ́lọ́run mi o. Rán ní Jésù mi o. Ìgbà tó láyé atẹ́kùn rẹ̀. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wọ́. Kò má sóhun tí kò lè ṣe ọ́. Agbára lọ́lọ́run mi o. A lè wí lè ṣe. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wọ́ o. Kò má sóhun tí kò lè ṣe ọ́. Alágbára lọ́lọ́run mi o. A lè wí lè ṣe o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wọ́ o. Kò má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wọ́ o. Kò má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wọ́ o. Kò má sóhun tí kò lè ṣe. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ìwọ ni mo wá gbéga o. Ẹ̀yin ni a wá fìyìn fún. Ọlọ́run mi tí ń gbé níbi gíga o. Ẹ̀yin ni a wá gbéga o. Ẹ̀yin ni a wá gbéga lórí ayé wa, lórí àwọn ọmọ wa. Ẹ̀yin ni a wá fìyìn fún. Ọlọ́run mi tí ń gbé níbi gíga o. Ẹ̀yin ni a wá gbéga. Ẹ̀yin ni a wá gbéga, ọba àwọn ọba. Ẹ̀yin ni a wá fìyìn fún. Ọlọ́run mi tí ń gbé níbi gíga o. Ẹ̀yin ni a wá gbéga. Ẹ̀yin ni a wá gbéga o. Ẹ̀yin ni a wá fìyìn fún. Ọlọ́run mi tí ń gbé níbi gíga o. Ẹ̀yin ni a wá gbéga. Ó ṣé bàbá, Ọlọ́run mi, ó ṣé o.
Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún ọ o. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún ọ o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Lórí ọmọ wa, ẹ ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún ọ o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba, ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba, ẹ̀yin lọ́pẹ́ yẹ. Kábíyèsí rẹ̀ ọba lórí wa, lórí ọmọ, lórí ọkọ. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba, ẹ̀yin lọ́pẹ́ yẹ. Lórí àwọn èso wa o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba, ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Lórí àwọn ọmọ wa o, kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba, ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. A gbé ọ̀gá Ọlọ́run wa o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run mi o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run mi o. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi o. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa lórí ọmọ wa. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Lórí àwọn èso wa, àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé lórí ọmọ wa o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé lórí èso wa o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Alágbàwí wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Oh Lord, my God, how excellent is your name in all the earth. How excellent is your name, oh Lord, oh Lord, my God, how excellent is your name in all the earth. How excellent is your name, Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyìn tó, Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó, Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Come down, O Lord, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Come down, Jesus, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Amen. Amen. Chíkè màá tẹ ẹ̀yin mummy, daddy, ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo fún àwọn èso tẹ́ fi fún mi, tí ẹ jẹ́ káyé kó fi wọ́n dààmú mi. Mo yìn ọ́ lógo pé ẹ fàyè gba ọ̀tá láti fi àwọn èso mi dààmú mi. Oore ọ̀fẹ́ la rí gbà o. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ó ṣé o fún ààbò yín lórí àwọn èso mi, fún àánú yín tí mò ń rí gbà. Pé mò ń ké pè yín lórí àwọn èso yìí lórí òkè yìí nígbà gbogbo, mò ń ké pè yín lórí wọn nígbà gbogbo, ẹ dẹ̀ ń gbọ́ tèmi. Ẹ jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó ṣẹ lórí àwọn èso yìí. Ẹ jẹ́ káyé kó fi wọ́n dààmú, ẹ jẹ́ ń dààmú lórí wọn. Ẹ jẹ́ káyé kó fi wọ́n nà mí ní pàṣán. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́ ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo gbé ń ga, mo fi ìforúkọ yín pé jẹ́ káyé kó fi àwọn ọmọ dààmú mi o. Mo gbé ń ga pé jẹ́ káyé ń fi àwọn ọmọ mi nà mí ní pàṣán. Mo gbé ń ga pé bí ọ̀tá yìí fẹ́ kórè ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀. Ìlàkàkà ọ̀tá lórí mi, lórí àwọn ọmọ mi, lórí èso mi sọ́dasán. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbanigbani lọ́wọ́ ogun. Mo yàn ọ́, mo gbé ń ga torí pé ẹ̀yin Ọlọ́run. Mo gbé ń ga torí pé ẹ̀yin ni ọba ọba. Mo gbé ń ga torí pé ẹ̀yin nìkan ni. Kò sẹ́ni tó dàbí yín. Mo wo wájú, mo rí ẹ̀yin Ọlọ́run. Mo wo ẹ̀yìn mi, mo rí ẹ̀yin Ọlọ́run. Mo yàn ọ́ lógo pé bẹ́ẹ̀dì tó ń káwọ́, ẹ jẹ́ káwọn ọmọ mi kó sùn bẹ̀. Kí pé mo fi wọn, mo yín ẹ̀yin Ọlọ́run lógo torí pé ẹ̀yin ni, bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́ẹ̀lì mi kó máa wí? Mo gbé ń ga lórí ọmọ kọ̀ọ̀kan lórí prayer line yìí. Mo yàn ọ́ lógo pé ẹ jẹ́ kí ọmọ ẹnì kọ̀ọ̀kan wa kó sì jẹ́ kí ni kó jẹ́ ìbànújẹ́ fún wa. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo fún orúkọ yín torí pé bá ṣe ń ké pè yín, tá à ń ké pè yín lórí àwọn ẹ̀ every Monday, ẹ dẹ̀ ń gbọ́ tiwa, ẹ dojú àdúrà tiwa. Bá ṣe béèrè lẹ́ ń ṣe fún wa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Gbanigbani lọ́wọ́ ogun, ògo àti ọlá àti ìyìn ó máa yẹ orúkọ yín. Mo yàn ọ́ lógo fún ìdàgbàsókè yín nínú ayé àmọ́ wa. Mo gbé ń ga pé ẹ̀jẹ̀ kan wà bákan náà. Ẹ mú ọ dàgbà nínú ẹ̀mí, ẹ mú ọ dàgbà nínú ara. A yàn ọ́ lógo fún ìdàgbàsókè nínú iléèwé wọn. Mo yàn ọ́ lógo fún àwọn tó wà níbi iṣẹ́. Ẹ jẹ́ kí dààmú kó ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó wà níléèwé wọ́n ṣàṣeyọrí. A gbé ń ga lọ́pọ̀lọpọ̀. Àwọn tó ń tajà pàápàá, ẹ̀ ń gbé iṣẹ́ wọn sókè, ẹ̀ ń gbé ọjà wọn sókè. Ògo àtọlá àti ìyìn máa yẹ orúkọ yín o, torí pé ẹnìkan ló yẹ láti yìn. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa.
Àmín. Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo yàn án lógo sẹ́. Lẹ́yìn Ọlọ́run ò fún mi ní ọmọ tó máa ṣe kí ni o, tó máa gbé mi sókè. Mo gbé ń ga pé bí ọ̀tá ṣe fẹ́ kí àwọn ọmọ yẹn kó wọ́ kó dà mí láàmú, ẹ̀ fààyè gbé ọ̀tá. Ẹ jẹ́ káyà àwọn ọmọ mi kó wọnú ayé, ẹ jẹ́ káyà kó wọnú wọn. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ mi lọ́mọ ìta. Gbogbo àwọn ọmọ tó yìn fún wa lórí òkè, mo sì yin Ọlọ́run lógo pé yes, this is God. Kò sí bọ́tà ṣe lè ní òun ṣe òun gbórí tó, Ọlọ́run sì ṣe kí ni o, ó ń tẹrí ọ̀tá ba lórí àwọn èso wa. Ẹ jẹ́ á yìn ín torí pé òun ló yẹ láti yìn. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga fún àánú tá à ń rí gbà lórí àwọn èso wa. Ó yẹ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. A gbé yín ga fún àánú tá à ń rí gbà lórí àwọn ọmọ wa, lórí àwọn èso tẹ̀ fún wa lórí òkè. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Ẹ jẹ́ kí ìpinnu ọ̀tá kó ṣẹlẹ̀ wọn lórí. Bọ́tà yìí fẹ́ kórè ẹ̀jọ́ farahàn. Ẹ jẹ́ kọ́tà kó fi wọ́n yọ wá lẹ́nu sẹ́. A gbé yín ga pé àwọn ọmọ yìí ìdùnnú náà jẹ́ fún, ẹ jẹ́ káyọ̀ kó sọ ọ́ dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. A fi ìyàn tọpẹ́ fún yín o, kì í ṣe mímọ̀ ṣe wa o, àánú la rí gbà. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fóòrò ọ̀fẹ́ àtàánú ta rí gbà. Ògo àtọ́lá àti yìí máa yẹ orúkọ yín. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ wa lọ síwájú Ọlọ́run pé Olúwa, àánú la béèrè. Ó ní gbogbo òdodo wa ló dàbí àkísà ẹlẹ́gbin. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tó ń jẹ́ rí, Olúwa ẹ dáríjì, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́, àti ẹ̀mí àtàwọn mi, Olúwa sọ á di mímọ́, Olúwa sọ á di mímọ́, kí wá wa lónìí kó má ṣe jẹ́ lásán. Olúwa sọ á di mímọ́, sọ wá di mímọ́, sọ á di mímọ́. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pé inú wákà gbogbo mi tí mo ti ṣẹ̀ sí yín, táwọn ọmọ mi ti ṣẹ̀ sí yín, ọmọ ọmọ kan máa yá mọ́ni tó ń lè jẹ́ kí n rí inú wákàtí, Olúwa wá dáríjì. Olúwa, níbikíbi tí gbogbo àwọn ọmọ yìí ti ṣẹ̀ sí yín lọ́rọ̀ lérò, nínú ìṣe, nínú ìhùwàsí ni tó ní járí ọwọ́ èèyàn lọ nínú ayé àwọn èso wa ní àṣálẹ́ yìí. Olúwa dáríjì wá, wá tọkàntara sọ di mímọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣàn nínú ayé àwọn yìí. Gbogbo ibi táwọn ọmọ yìí ó ti gbọ́ràn sí ìtọ́ni rẹ, sí ìtọ́ni àwọn òbí, Olúwa bá wa dáríjì wọn. Olúwa bá wa dáríjì wọn ká lè rí àánú gbà lórí ayé wọn. Àti kékeré àti àgbà ní, Olúwa dáríjì ní gbogbo ọ̀nà. Ṣàánú, rọ̀jò àánú lé wọn lórí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A wá béèrè fún inú agbára. Olúwa bá mi dáná agbára sínú ayé àmọ́ mi. A nílò inú agbára. Olúwa bá mi dáná agbára sínú ayé àmọ́. Agbára làwọn ọmọ yìí lè fi làjá. Agbára Ọlọ́run náà lè fi ṣàṣeyọrí. Agbára Ọlọ́run náà lè fi débi gíga. Agbára Ọlọ́run náà lè fi bọ́ lọ́wọ́ ayé. Agbára Ọlọ́run náà ní lè fi la ogun táwa là kọjá. Nípa agbára Ọlọ́run náà lè là kọjá. Gbogbo àwọn ìlàkọjá wa, torí pé àwọn òbí wa, ọ̀pọ̀lọpọ̀ òbí wa ò mọ Ọlọ́run. Ohun tó mọ̀nà máa ń gbé wa tọ̀. Ṣùgbọ́n thank God báwa ti mọ agbára Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run pé Olúwa, gbé àwọn ọmọ mi wọ̀, àtọmọ ọmọ ọkọ máa yá mọ́. Mò ń sọ fún àwọn girama ní orí òkè yìí, ẹ gbàjẹ́ gbàdúrà fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ máa gbàdúrà fún àwọn ọmọ ọkọ àtaya ọmọ. Tí gbogbo wọn tí kan bá ṣe kan, ó máa kàn wá, torí pé àti ọkọ àtọmọ, àwọn ọmọ wa méjì làwọn méjèèjì. Nígbà tó bá ń gbàdúrà fún àmì tí ayọ̀ wọn bá kún, ó ní ọmọ wa lè ráyè gbọ́ tiwa. Mo sì gbàdúrà pé àwọn ọkọ ọmọ wa, wọn ò ní dààmú lórí àwọn ọmọ wa in the mighty name of Jesus Christ. Àwọn ọmọ wa obìnrin náà, wọn ò ní dààmú lórí ọkọ wọn in the name of Jesus Christ. Àwọn ọmọ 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 wa, àwọn ẹbí wọn, àwọn òbí wọn ò ní dààmú lórí wọn. Tó ní ẹjẹ́ máa gbogbo wọn sínú kíni o, sínú ìkáwọ́ Ọlọ́run. Olú àwọn èso tẹ́fi fún mi, àwọn tó tẹ̀ tí tó máa rìn tó ti máa rẹ̀, jẹ́ máa gbàdúrà fọjọ́ iwájú wọn. Bàbá jẹ́ ń gbàdúrà fún ọkọ ọmọ yẹn, Ọlọ́run ò ní ṣe kí ni o, kò ní jẹ́ kán ṣìyàn. Egungun nínú egungun ọ̀nà máa ṣe kí ni o, náà máa fẹ́. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run alààyè. Ọlọ́run tí ń jẹ́ èmi ni lórí òkè yìí, à ní agbára mìíràn ju ẹ̀yin nìkan lọ. Olúwa, gbé agbára rẹ wọ àwọn ọmọ mi.
Agbára rẹ gbé wá ọmọ mi, ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, bá mi rọ̀jò agbára tí ọwọ́ ayé ò lè ká, tọwọ́ òkùnkùn ò lè ká, bá mi rọ̀ lé wọn lórí. Agbára tí kì í ṣìrìn, agbára tó kì í ṣe kòǹgẹ́ bí, agbára tó kì í ṣe kòǹgẹ́ bí, agbára tó kì í rógun àkóbá àdábá. Olúwa bá mi rọ̀jò agbára náà sórí àwọn ọmọ mi. Agbára tó wá yóò lè ká wọn, tọwọ́ kò lè ká wọn, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ó yẹ ẹjá béèrè fún agbára Ọlọ́run. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fún iná agbára yìí. Agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, mo pè é sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Ó yẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ ọmọ ọkọ máa ya ọmọ. Olúwa sọ̀kalẹ̀. Agbára iná Ọlọ́run alààyè, ó yẹ wọnú ayé àwọn ọmọ mi lọ, ó yẹ wọnú ayé wọn lọ. Agbára Ọlọ́run alààyè táyé ò lè rí wọn mú, tọwọ́ kò lè ká wọn, tọwọ́ ayé ò lè ká wọn, ó yẹ máa jò nínú ayé àwọn ọmọ mi. Agbára Ọlọ́run alààyè, ó yẹ wọnú ayé wọn lọ. Agbára Ọlọ́run alààyè tó ju gbogbo agbára ayé lọ, òun mò ń bẹ̀rẹ̀ nínú ayé àwọn èso mi lọ́ba àtọmọ ọmọ kọ́ máa yá wọn, ó yẹ wọnú ayé wọn lọ. Agbára Ọlọ́run alààyè, ó yẹ máa jò nínú ayé àwọn èso mi, nínú ayé àwọn èso tó ń bẹ lórí òkè yìí. Ẹ̀mí mọ́ wà ní agbára. Òun la fi agbára ẹ̀kọ́ àwọn ọmọ wa, òun la fi agbára ẹ̀kọ́ àwọn ọmọ wa, òun la fi agbára ẹ̀kọ́ àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, agbára ẹ látọrí tẹ wá, òun la fi kún wọn, òun la fi kún wọn, òun la fi kún wọn. Olúwa wọ àwọn ní agbára. Olúwa wọ àwọn ọmọ kọ́ máa yá wọn ní agbára. Olúwa rọ̀jò agbára lé wa lórí. Olúwa rọ̀jò agbára lórí àwọn ọmọ wa. Olúwa rọ̀jò agbára lé wọn lórí. Òjò agbára táyé ò lè fọ́ ọkàn wọn. Òjò agbára tí ń tẹ́bi dábì padà sọ́dọ̀ níbi. Òjò agbára táyé kì í fi àkókò wọn ṣòfò. Olúwa máa rọ̀ ọ́, ó yá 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 máa rọ̀ ọ́. Òjò agbára Ọlọ́run alààyè táyé kì í fi àkókò àwọn ọmọ wa ṣòfò, táyé kì í darí àwọn ọmọ wa síbi tí ó tọ́, táyé kì í ṣe tí kì í mú àwọn ọmọ wa ṣe kí ni o, tó kì í rìn níbi tí ó sẹ́yìn Ọlọ́run. Òjò agbára tí ń tọ́ wọn sọ́nà síbi tí bí ìfẹ́ yẹn Ọlọ́run, Olúwa rọ̀ lé wa àwọn ọmọ wa lórí. Òjò agbára tó máa ṣọ́ wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ó yẹ bá wa rọ̀ sórí àwọn wa, ó yẹ rọ̀ lé wọn lórí. Ẹ̀mí mọ́ jẹ́ kí òjò agbára máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀ lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kan máa ya mọ́. Olúwa jẹ́ kí iná agbára ẹ máa jò nínú ayé wọn. Olúwa rọ̀ agbára lé wọn lórí. Agbára Ọlọ́run alààyè wọnú ayé ọmọ mi lọ. Agbára Ọlọ́run alààyè wọnú ayé ọmọ mi lọ. Agbára Ọlọ́run alààyè wọnú ayé ọmọ mi lọ. Agbára Ọlọ́run alààyè wọnú ayé ọmọ tó ń bẹ lórí òkè yìí lọ. Gbogbo àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa ya mọ́. Agbára Ọlọ́run alààyè tí ń ṣẹ́gun jọ́rọ̀jọ́lẹ̀. Agbára Ọlọ́run alààyè tí ọwọ́ kùkù kì í ká. Ọwọ́ agbára Ọlọ́run alààyè tí mo kò ń ṣẹlẹ̀ lórí, ó yá máa jò lórí àwọn mi, máa jò lórí ọmọ ọmọ kọ́mọ, máa jò lórí gbogbo ọmọ kan tó ń bẹ lórí òkè yìí. Ó yá máa jò nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa gbé odindi ẹ̀mí rẹ̀ wọ ayé àwọn mi, kí n lè bá máa tọ́ ṣiṣẹ́ wọn. Ẹ̀mí rẹ̀ tó máa tọ́ wọn síbi tó máa ti ṣe rere. Ẹ̀mí rẹ̀ tó máa tọ́ wọn síbi tó máa ti làlùyọ. Ẹ̀mí rẹ̀ tó máa tọ́ wọn síbi tí ìyanu wọn wà, síbi tí ire wọn wà. Ẹ̀mí rẹ̀ tó máa tọ́ wọn nílé ìwé, tó máa fi ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà wọn. Olúwa bá mi gbé ẹ̀mí mọ́ rẹ̀ wọ̀ wọ́n. Ọmọ mi nílò ẹ̀mí mọ́ rẹ̀. Láìsí ẹ̀mí mọ́ rẹ̀, wọn lè ṣe nǹkan nínú ayé yìí. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé wọnú ayé ọmọ mi, kó lè jẹun téèyàn náà fẹ́ kán jẹ, kí ayé kó máa ṣe dánú wọn sínú igbó. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí Ọlọ́run àlàyé, ẹ̀mí Ọlọ́run àlàyé, ẹ̀mí Ọlọ́run àlàyé, ó yẹ wọnú ayé ọmọ mi lójijì. Ó yẹ wọnú ayé ọmọ mi, máa fi ayé ọmọ mi ṣe ibùgbé. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, máa fi ayé wọn ṣe ibùgbé, kí ayé kó má ṣe dánú wọn síbi tó yẹ, káyé kó má ṣe rí wọn mú, káyé kó má ṣe rí ògo wọn mú. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé wọnú ayé wọn, kó má ṣe bá ọ̀rẹ́ kọ́rẹ́ rìn. Tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní bá ọ̀rẹ́ tó máa ṣì wọ́n lọ́rùn, wọn ò ní bá rìn. Àti kékeré, ẹjẹ́ àgbàdo ẹ má láàmú ẹ sì kéré. Ẹjẹ́ máa sọ fún Ọlọ́run pé Olúwa bu àwọn ọmọ mi ní ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ tó ní ṣì ọ̀rẹ́ bá rìn, ẹ̀mí rẹ tó ní bá àwọn ọ̀tá rìn, ẹ̀mí rẹ tó ní ṣe kí ni, tó ní jókòó pẹ̀lú àwọn ọ̀tá. Olúwa jọ̀ọ́ bá mi túlé wọn lórí. Àwọn ọmọ tó wà ní ayé àtúnṣe wọn nílò ẹ̀mí Ọlọ́run tó ní jẹ́ pé tó ní mú àwọn ọ̀tá ní ọ̀rẹ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa wọ̀ àwọn ọmọ mi ní agbára. Olúwa gbé ẹ̀mí rẹ wọ̀ wọ́n. Àwọn tó wà níbi iṣẹ́ ni, tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní bọ́ta ṣe ọ̀rẹ́. Tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní ṣìyàn.
Ọmọ ẹ nílò ẹ̀mí rẹ̀. Ẹjẹ́ sọ, Olúwa, gbé ẹ̀mí rẹ̀ wọ àwọn ọmọ mi sẹ́ lódìndín. Àwọn ọmọ mi nílò ẹ̀mí rẹ̀, bá mi gbé wọ̀ wọ́n. Àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, wọ̀ ní ẹ̀mí rẹ̀. Jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó máa jọba nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ wá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ọkàn ọmọ mi, Olúwa, ẹ fọ́ tútú. Ẹ̀mí mọ́ máa jọba nínú ọkàn wọn. Jẹ́ kó fi ẹ̀yìn Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Jẹ́ kí àwọn ọmọ mi kó mọ̀ yín láti àkókò yìí lọ. Jẹ́ kí àwọn ọmọ mi sinmi lé ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo. Kó má ṣe ní kó má ṣe ṣe kí ni o, kí ọ̀tá kó má ṣe dà ọ̀nà wọn rú. Ọmọ tó bá dá Ọlọ́run mọ̀, ọ̀tá kì í ráyè láti dànù ẹ̀rú. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, fúnra rẹ wọnú ọkàn àwọn ọmọ mi, máa gbẹ́nu ọkàn wọn, fún ọ ní ìgbàlà pípé láti mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run. Ó yẹ jẹ́ gbàdúrà ẹ̀ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mò ń béèrè fún ẹ̀mí ìgbàlà pípé nínú ọkàn àwọn èso mi, nínú ọkàn àwọn ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Olú, ẹ̀mí ìgbàlà pípé, ó yẹ bá mi gbìn sínú ọkàn wọn. Gbogbo ọkàn òkúta, ó yẹ bá mi fọ́ tútú. Ẹ̀mí ìgbàlà pípé tó máa mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run, tó máa sinmi lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo ní gbogbo ọ̀nà wọn, tó máa mú ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo, Olú, ẹ bá mi gbé wọ̀ wọ́n. Ẹ̀mí ìgbàlà rẹ tí ayé ò lè da ọ̀nà wọn rú, Olú, ẹ jẹ́ wọnú ọkàn àwọn ọmọ mi, bá mi gbìn sínú ọkàn wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, gbé ẹ̀mí ìgbàlà sínú ọkàn wọn, tó pé ibikíbi tó bá lọ, wọ́n á máa rí ẹ̀yìn Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run, Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ tí ọwọ́ ayé ò lè kàn. Tó bá di àpótí ẹ̀rí Ọlọ́run, wọn kò tí wọ́n ṣe lè máa pe ìṣẹ̀dá wọn, ìṣẹ̀dá wọn níṣẹ́ kí ni o, kò ní dáhùn. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ tẹ́pẹ́ gbàgbé tó bá dojúkọ wọn máa ṣubú lulẹ̀. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ. Báwo ní First Samuel chapter 5, nígbà tá àpótí ẹ̀rí wà ní tí tó tí a dá tó gbé Dágónì síwájú àpótí ẹ̀rí, kí ló ṣe? Ó ṣubú lulẹ̀, ó ń para ẹ̀ fúnra ẹ̀ ni. Olúwa, sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí rẹ tí gbogbo agbára tó bá dojúkọ wọn, tó máa fọwọ́ ara wọn ṣera wọn, tó máa ṣubú níwájú wọn, tó nílé rí àwọn mi gbé níṣe. Sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí rẹ. Àwọn ọmọ mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, sọ di àpótí ẹ̀rí rẹ kí gbogbo Dágónì tó wà níwájú wọn tó máa ṣubú lulẹ̀, tó máa para fúnra wọn, tí gbogbo alágbára Dágónì ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, àyíká àtàgbègbè, tó máa fọwọ́ ara wọn ṣera wọn, tó nílé ọwọ́ lè ká ọmọ mi. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ ọmọ ọmọ kọ́ máa yá ọmọ di àpótí ẹ̀rí rẹ̀. Àpótí ẹ̀rí rẹ̀ tí ayé ò lè rí wọn mú, tí ọ̀tá ò lè dáná wọn rú, tó fi ṣeré lórí àlàyé. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ̀. Màkàórí kẹsírí kúrí kẹsí màkàórí kẹsímà. Nígbà tí Dágónì wà níwájú àpótí ẹ̀rí Ọlọ́run, ó ṣubú lulẹ̀, ẹsẹ̀ ń gọ́, orí ẹ̀ ń gọ́, ó ṣàpárẹ̀ ẹ̀ ní. Agbára tẹ́fi sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀ tí gbogbo ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ìkàtà gbègbè tó máa para wọn fúnra, tó máa fara wọn ṣera wọn. Olúwa, sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ di àpótí ẹ̀rí rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí in the name of Jesus Christ. Our Lord is good all the time. Agbára tọ́wọ́ ayé ò lè ká, tọ́wọ́ ṣó lè ká, tọ́wọ́ èmèrè ò lè ká, kó wọnú ayé àmọ́ wa lọ in the name of Jesus Christ. Ọgbọ́n Ọlọ́run láti ṣàṣeyọrí ló lálàyé kó bọ́ wọnú ayé wọn lọ in the name of Jesus Christ. Àwọn èso wa kó yàn kó yanjú in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ wọn láti òní lọ, agbára Ọlọ́run kó máa bì wọ́n ṣubú níwájú wọn in the mighty name of Jesus Christ. Amen. Yá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á ṣí Isaiah 54. Isaiah 54. Tó bá rí kó bá a kà, kó yọra ẹ̀ kúrò nínú mute, kó bá a kà. Isaiah 54 láti verse 13 to 17. A fẹ́ fi gbàdúrà fún àmọ́ wa. Isaiah 54, 13 to 17. Ẹni tó bá rí kó yọra ẹ̀ kúrò ní mute, kó bá a kà.
Gbóhùn àyà. Isaiah 54, 13 to 17. Ẹ̀kọ́ tí sẹ́yìn tó débẹ̀ ni.
Àti Bíbélì.
Yes, ẹ kà fún wa.
Okay. And all thy children shall be taught of the Lord, and great shall be the peace of thy children.
Yes, Lord. Yes.
In righteousness shalt thou be established. Thou shalt be far from oppression, but thou shalt not fear, and from terror, for it shall not come near thee.
Amen. Amen.
Behold, they shall surely gather together, but not by me. Whosoever shall gather together against thee shall fall for thy sake.
Amen.
Amen.
17, ma.
Behold, I have created the smith that bloweth the coals in the fire, and that bringeth forth an instrument for his work. And I have created the waster to destroy. No weapon that is formed against thee shall prosper, and every tongue that shall rise against thee in judgment thou shalt condemn.
Amen.
This is the heritage of the servants of the Lord, and their righteousness is of me, saith the Lord.
Yes. Amen. God bless you, ma'am. Ma anointing. Bá rí ibi ní bá tiẹ̀ tí ń ka Báìbù nígbà gbọ́ Olúwa wí, ó máa ń fún mi ní confidence. Kó tó lọ́ọ̀ ní ká fi gbàdúrà fún àwọn wa lónìí lélẹ́yìí. Mo dẹ̀ fẹ́ ká gbàdúrà bí alààyè ọkàn. Olúwa kọ́ gbogbo àwọn ọmọ wa láti ọ̀dọ̀ Olúwa. Ó lálàáfíà ọmọ wa yóò ṣe kí ni o, yóò pọ̀. Thank God lẹ́ẹ̀kan àti béèrè fún kí ni o, fún ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run tá a ti béèrè la máa sọ fún Ọlọ́run pé kó máa ṣe kí ni o, kó máa kọ́ ọmọ wa. Lórí iléèwé wọn tọ́lọ́run bá ń kọ́ wọn, wọ́n máa ṣàṣeyọrí, àná máa mú first. Ọmọ tí Ọlọ́run bá ń kọ́ nílé ọkọ, ohunkóhun tí a rí pé gbogbo nǹkan tó bá ìwà tó bá wù nílé ọkọ yẹn, inú àwọn ẹbí ọkọ á máa dùn. Torí wọn á rí pé ọmọ Ọlọ́run ló ṣe kí ni o, tó ló ń kọ́ wọn, kì í ṣe àwọn tó ń darapọ̀ mọ́ ayé. Ọmọ tí Ọlọ́run bá ń kọ́, ibi tóbi bá ní kó jókòó sí ló máa jókòó sí, kò ní máa gbé ògbìn lẹ́nu. Ọmọ tọ́lọ́run bá ń kọ́, òbí yẹn máa ń láyọ̀ lórí wọn. Torí pé ẹ̀mí Ọlọ́run á máa ṣe kí ni o, á máa darí wọn sí next step. Ọmọ tọ́lọ́run bá ń kọ́, ò ní wà nínú ilé kò ṣẹ̀ máa sọ pé àwọn tó bá ti gbọ́n díẹ̀ lọ ṣe léyìí, wọ́n á ti mọ nǹkan tó yẹ kó ṣe kí ni o, kó ṣe. Ọmọ tọ́lọ́run bá ń kọ́ ní tóbi bá sọ pé ṣe léyìí, kò ní gbé ògbìn lẹ́nu. Ibi tó ní kó máa lọ yẹn, kò ní ṣe kí ni o, kò ní lọ síbẹ̀. Mo gbàdúrà ìṣòní kọ́ ọmọ wa in the name of Jesus Christ. Ó ní àlàáfíà ọmọ yóò sì pọ̀. Àlàáfíà ọmọ gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run. Ó ní àlàáfíà ọmọ yóò pọ̀, ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Àlàáfíà Ọlọ́run látọrí ìtẹ́ wá á wọnú ayé ọmọ wa in the name of Jesus Christ. Gbogbo àwọn èso wa lórí òkè yìí, bí Ọlọ́run ṣe bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àlàáfíà wọn ò ní sọnù in the name of Jesus Christ. Ayé òde ní gba àlàáfíà wọn. Ọsítù tó ń kawọ́, bẹ́ẹ̀dì tó ń kawọ́, àwọn ọmọ wọn ò ní sunbẹ̀ tí Jésù máa fi dé in the name of Jesus Christ. Èyí tó bá lọ sí ọsítù nínú wọn lọ ṣe kí ni ó lọ bímọ ni. In the mighty name of Jesus Christ. Ó nínú òdodo ni a ó fi ìdí wọn múlẹ̀. Yes. Nígbà tí àwọn tọ́lọ́run bá ti ń kọ́ wọn, gbogbo nǹkan tó máa ṣe, á máa ṣe kí ni o, á máa jẹ́ òtítọ́ àti òdodo. Ọmọ tọ́lọ́run bá ń kọ́, bẹ́ẹ̀ wọn ní máa jẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá ní à, ta ló mú nǹkan, kò sí bó ṣe lè kéré tó, kò ní parọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa lóhùn ni. Torí pé Ọlọ́run ti ṣe kí ni, ó ti fi òdodo, ó ti fi múlẹ̀ nínú ayé wọn. Ṣùgbọ́n ọmọ tí Ọlọ́run bá kọ́, bí Ọlọ́run bá ṣe ń bèrè pé ibi tá lélẹ̀, ó máa òun ló dẹ̀ ṣe ó, á máa parọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. That is why ó kàn pọ́sì fún wa láti máa ṣe kí ni, láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ yẹn. A gbọ́dọ̀ jóbi tó máa lọ ṣọ́ọ̀ṣì tó máa fọmọ sílé. A gbọ́dọ̀ jóbi pé tó bá ń gbàdúrà máa ní ọmọ kékeré ni wọ́n. Ó ní láti kékeré ni ìmàlẹ́ máa ń kọ́ ọmọ ẹ̀ ní kíni ní aṣọ àbá máa ṣe máa ń pa òwe yẹn. Tá bá ti ń fi ọ̀rọ̀ yẹn bọ́ wọn, ọ̀rọ̀ yẹn náà máa dúró lé lórí. Olúwa ràn án lọ́wọ́. Ó ní ìwọ ò jìnnà sí ìnira. Táyì pé àwọn ọmọ wa ṣe kí ni o, wọ́n máa jìnnà sí ìnira. Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ìnira ò ní wọnú ayé àmọ́ wa in the mighty name of Jesus Christ. Ó torí wọn kì yóò bẹ̀rù Ó ní má fòyà, nítorí kì yóò ṣe kí ni o, kì yóò súnmọ́ wa. That is the promise of God for us. Lórí àwọn ọmọ wa, ó ní ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà. Tí Ọlọ́run bá ti ń kọ́ wọn, wọ́n máa jìnnà sí ìnira. Kò tiẹ̀ ní súnmọ́ wọn. Kò sí bọ́tà ṣe lè gbógun tó ìmọ̀ tá a ṣe kí ni ó máa di asán. Ó ní kíyèsí kó jọ, ó náà máa kóra wọn jọ o. Ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tó bá dìtẹ̀ sí àwọn ọmọ wa náà máa ṣe kí ni o, náà máa ṣubú. That is promise of God for us. Mọ́mì, kí ló ń bà ẹ́ lẹ́rù lórí àwọn ẹ? Kí ló ń bà ẹ́ lẹ́rù lórí ipò táwọn ẹ wà? Wo nǹkan tó lọ ń sọ. Ọ̀tá lè gbìyànjú kán jíire dérìmọ̀ pọ̀ lórí ayé wọn, lórí àwọn èso wa. Ṣùgbọ́n ló ń sọ fún ọ pé ó máa ṣe kí ni o, ó náà máa ṣubú. Gbogbo ẹnikẹ́ni tó bá dìtẹ̀ lórí ayé àmọ́ wa, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, wọ́n bẹ̀ sí máa ṣubú látòní lọ in the mighty name of Jesus Christ. Kí ló ń bà ẹ́ lẹ́rù lórí wọn? Kí ló ń já ẹ láyà? Ọlọ́run ní kó má ṣe kí ni o, kó má ṣe bẹ̀rù. Gbogbo ìpéjọpọ̀ owó òkùnkùn lórí ayé àmọ́ wa, ọba àwọn bá bì wọ́n ṣubú in the name of Jesus Christ. Ẹ wo nǹkan tí ìlérí tó ti ṣe. Ó ní kíyèsí, èmi ni ẹni tó ti dá alágbẹ̀dẹ tó ń fẹ́ iná ẹ̀yìn, tó sì mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀. Èmi ni ó dá apanu láti kí ni o, láti panirun. Ọlọ́run tó dá apanu, áńgẹ́lì apanirun, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọwọ́ kan àmọ́ wa láti òní lọ, áńgẹ́lì apanirun á máa pa wọ́n run in the name of Jesus Christ. Torí àwọn ọmọ wa ní ọjọ́ ayọ̀ wa, àwọn ọmọ wa ní ìdùnnú wa. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú wa, apá áńgẹ́lì apanirun á máa pa wọ́n run lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ á lẹ́nu, áńgẹ́lì apanirun á dìde tógúntógún, á pa wọ́n run lórúkọ Jésù. Ẹ wá wo ní last one tó sọ mẹ́ẹ̀ká tó lọ gbà. Ó ní kò sí ohun ìjà kan, kò sí ohun ìjà tá a ṣe sí àwọn ọmọ wa tí ó ṣe kí ni o, tó ṣe ọ́ nìkan. That is promise of God. Tí ayé àtọ̀ bá kọjá lọ, kíkí ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì wá sí ìmúṣẹ. Kò ní lọ láì wá sí ìmúṣẹ. Ó ní gbogbo àwọn tó bá dìde sí àwọn ní ìdájọ́ la ó ṣe kí ni o, la ó dá lẹ́bi. Ó lè ní ogún àwọn ìránṣẹ́ Olúwa, ogún wa nìyẹn, ìlérí Ọlọ́run fún wa nìyẹn. Ó látọ̀dọ̀ mi, látọ̀dọ̀ Ọlọ́run ní òdodo yìí ti ṣe kí ni o, ni ó ti wá ní Olúwa wí. Tó náà irú ipò wo ló lè rí tọ́mọ ẹ wà? Ọlọ́run sọ fún ẹ pé má bẹ̀rù, má fòyà. Òun ni ọba tí ń ṣe kí ni o, tí ń gbé níjà. Òun lọba tí ń tọ́ṣìírí ìkọ̀kọ̀. Òun ni ọba tí ń ṣe kí ni o, tó ń dojúkọ ọ̀tá. Kìkì káwa ṣe kí ni o, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. Tó bá ti gbẹ́kẹ̀lé, ó ti tàn. Ó máa gbà á lọ́wọ́ gbogbo alágbára tó ṣe kí ni o, tó ń yọ ọwọ́ lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ọmọ lẹ́nu, ogun ọ̀run á ṣe kí ni o, á gba àwọn ọmọ wa lọ́wọ́ wọn in the name of Jesus Christ. Ẹ wo bó ṣe gbìyànjú tó ní last 2 months ago, ṣé wọ́n rí wọn mú? Torí pé ìlérí Ọlọ́run wà fún wọn. Ayé ò ní rí àwọn ọmọ wa mú lórúkọ Jésù. Ọ̀dẹ ní fáwọn àdàmú wa in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fi pàṣán nà ọmọ wa, tó fi ń dà wá láwọn níbìkan tàbí kejì, tó ń bà wá lẹ́rù lónìí gangan, gbogbo pàṣán ọ̀tá lórí àmọ́, Olúwa ṣe wẹ́wẹ́ in the mighty name of Jesus Christ. Àpẹ áńgẹ́lì apanirun á dìde, gbogbo alágbára lórí àwọn èso wa ní àkókò yìí, ní ọjọ́ iwájú wọn ni áńgẹ́lì apanirun á dìde, á sì pa wọ́n run lórúkọ Jésù in the mighty name of Jesus Christ. Tó ní ẹja lọ síwájú Ọlọ́run, kìkì nǹkan tí ó gbọ́dọ̀ wà lọ́wọ́ àwọn ọmọ yẹn, wọ́n jẹ́ kí ni o, Ọlọ́run fún wọn, ó fún wọn láti tọ́ wọn. Alágbàtọ́ ni wá, ṣùgbọ́n gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run máa ṣe kí ni o, máa bọ́ wọn. Ẹ jẹ́ kán mọ̀ yìí pé kò sí agbára níbòmíràn tẹ́ gbẹ́kẹ̀lé ju agbára Ọlọ́run lọ. Ẹ jẹ́ kán mọ̀ pé agbára Ọlọ́run nìkan ló lè ṣe kí ni o, ló lè mú ọ ṣàṣeyọrí. Ó ti tán. Gbogbo ètò kù ó wà lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ̀mí Ọlọ́run bá ń gbénu wọn, nígbà tó Ọlọ́run bá wá láti gbè wọ́n níjà, ẹ̀mí tó wà nínú wọn lọ́lọ́run máa connect pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ọmọ tí ò bá ní ẹ̀mí Ọlọ́run, tí Ọlọ́run bá wá láti gbè wọ́n níjà, á máa wá ẹ̀mí láti ṣe kí ni o, láti connect pẹ̀lú ẹ̀. That is why it's compulsory for us láti jẹ́ káwọn ọmọ wa ṣe kí ni o, kó ń dá Ọlọ́run mọ̀.
Bá ṣe gbàdúrà lẹ́ẹ̀kan, tá bá rí èkéyìí tó ti dẹni gbàlà nínú wọn, nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́bà, ẹ̀mí máa wọnú ayé wọn, á sọ ọ́ dẹni gbàlà pípé in the mighty name of Jesus Christ. Gbogbo ọkọ̀ òkúta nínú ọkàn wọn tí èṣù fi ráyè wọlé sí wọn lára, Olúwa fọ́ wẹ́wẹ́ in the mighty name of Jesus Christ. Láti òní lọ, èṣù ní rí ọmọ wa mú in the mighty name of Jesus Christ. Òun ló ṣe sọ bẹ̀rẹ̀ ní ìbátan, ó ní ká kọ́ gbogbo àwọn ọmọ wa ní kíni o látọ̀dọ̀ Olúwa wá. Ẹjá títí tún àdúrà ẹgbẹ́, ẹjá ti lọ síwájú Ọlọ́run torí àtàṣẹ̀dé. Olúwa, mo fẹ́ kó wọnú ayé àwọn mi lódindi, má kọ́ wọn fúnra rẹ látòrí ìtẹ́ wá. Fi ọkàn ọmọ mi ṣe bùgbé. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ẹ̀yin ní ìgbẹ́kẹ̀lé mi. Wọnú ayé àwọn mi kí n lè láyọ̀, kí n lè nísinmi ní ọjọ́ iwájú wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa, mo gbogbo àwọn ọmọ mi léyìn lọ́wọ́. Olúwa, bá máa kọ́ wọn látọrí ìtẹ́ wá, àti ọmọ ọmọ àti ọkọ máa ya mọ́, ẹ̀mí mọ́ bá mi wọnú wọn lódìndì. Olúwa, wọnú ayé wọn lódìndì. Jẹ́ kí ìgbàlà ń yẹ ìgbàlà pípé kó wọnú ayé wọn. Ìgbàlà pípé tó máa fi mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run ló làlàyé, tó máa mọ̀ pé agbára ẹnìkan ni àyẹ ni làwọn ni ló lè gbà wọ́n ní gbogbo ọ̀nà. Olúwa, jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi lódìndì, àti kékeré ni, àti ọmọ ọwọ́ ni, àti ọmọ ìrìnsẹ̀ ni, àti àgbàlagbà ni. Olúwa, wọnú ayé wọn. Ó yá, máa fi ọkàn àwọn ọmọ mi ṣe bùgbé. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan lábẹ́ prayer line, Olúwa, wọnú ọkàn lódìndì. Ó yá, máa jọba nínú ọkàn ọmọ wa. Olúwa, máa jọba. Olúwa, máa jọba. Ó yá, máa jọba. Ó yá, máa jọba. Jésù Kristi Olúwa wa, àmín. Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní àlàáfíà ọmọ wa yóò pọ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run ayé àmọ́ mi, kí ló ń dúró ṣe? Ìlérí Ọlọ́run sọ pé àlàáfíà ọmọ mi yóò pọ̀. Ìwà àìsàn tá a wá náà Ọlọ́run ta pọ̀ nínú àwọn èso mi, mo fà é tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ fà tú. Gbogbo èèyàn ọwọ́ àìsàn tó yàtọ̀, àìsàn kì í ṣe àìsàn ara nìkan ni o, a máa fà á tú ni o. Ọmọ tó yẹ kó ti lọ́kọ tó ti lọ́kọ, àìsàn ni o. Ọmọ tó yẹ kó ti ríṣẹ́ tó jáde léèwé tó ti rí léèwé tó zà tó jáde léèwé tó ti ríṣẹ́, àìsàn ni o. Ẹni tó yẹ kó ti sẹ́tù tó ti sẹ́tù, àìsàn ni. Ọmọ tó yẹ kó ti máa mú owó wá, tá ti ṣe làálàá lórí ẹ̀, tó ìwà lójú kan tó jà lọ déédéé, àìsàn ni. Ó dẹ̀ sọ fún wa yí pé ó ní àlàáfíà ọmọ yóò pọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ọmọ tó yẹ kó ti kúrò níléèwé tó sì wà ní kíláàsì kan náà, ẹ jẹ́ sọ fún Ọlọ́run gbogbo ohun tá a fi àìsàn pè nínú ayé àmọ́ mi. Kí láìsàn tẹlẹmìíràn? JAMB ló ń ja Nàìjíríà. Bó bá ti ó lè ti ní WAEC kó ti ní, tó bá ti di bí tó lọ ṣe JAMB, tó bá ti ájà lónìí lọ́dún, ó tún wéṣì àkókò nìyẹn, àìsàn ní. Olúwa, gbogbo ń tá fa àìsàn pè nínú àwọn èso mi, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, akọ ìpayà yóò pẹ́yìn àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jọ́ mi kọ́ lọ́ fi yín, ó yẹ ẹ kú ẹrù yín, ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ ẹ gbiná sọnù, ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ohun tó fa àìsàn pè nínú ayé àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa yàmọ, kí lẹ́yìn dúró ṣe? Ó yẹ kẹrù yín jáde, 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 jáde nínú ayé mi, nínú ayé ọmọ kọ̀ọ̀kan. Ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná, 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 gbiná. Ọwọ́ àìsàn nínú ayé àwọn ọmọ mi, ó yẹ jáde. Àìsàn mi ni, àìsàn ara ni, kí lè ń dúró ṣe nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ ọkọ máa yá mọ́? Akọ ìpayà yóò pẹ́yìn àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jọ́ mi kọ́ ló fi yín àlejò lẹ́jẹ́ o. Ẹ jáde nínú ayé ọmọ kọ̀ọ̀kan, nínú ayé ọmọ wa, nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí pẹ́ẹ́lá nìyí. Ẹ kú ẹrù yẹn, ó yẹ jáde. Jésù Kristi Olúwa wa, amen. Àwọn gbàdúrà. Olúwa, pàṣẹ àlàáfíà sí gbogbo ọ̀nà ọmọ mi. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. Jẹ́ kí àlàáfíà kó jẹ́ tà ọmọ mi. Àwọn tó wà nílé ọkọ ni ó lè fi àlàáfíà bá wọn rìnrìn àjò ni, àwọn tó wà nílé ìwé ní gbogbo ọ̀nà ọmọ yìí sẹ́. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, nínú ẹ̀mí, nínú ara, bá mi pàṣẹ àlàáfíà sínú ayé wọn. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀, kí ayọ̀ mi kó lè kún lórí wọn. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, mo béèrè fún àlàáfíà rẹ nínú ayé àwọn èso mi.
Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ. Olúwa, bá mi rọ̀jò àlàáfíà rẹ sínú ayé wọn. Ẹ̀yin lẹ ṣèlérí pé àlàáfíà ọmọ mi yóò pọ̀ jọjọ. Pàṣẹ àlàáfíà sínú gbogbo ọ̀nà ọmọ mi, nínú ọ̀nà ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Ọlọ́run àlàáfíà, Olúwa bá fi àlàáfíà jọba nínú ayé wọn. Àlàáfíà tó wá yóò lè ká kúrò, Olúwa bá mi nà, Olúwa bá mi nà sínú ayé ọmọ mi. Òjò àlàáfíà rẹ tí ò lè dáwọ́ dúró títí Jésù bá fi dé, Olúwa jọ̀ọ́ máa rọ̀ sórí àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line, ọmọ ẹnìkankan wá, Olúwa rọ̀jò àlàáfíà sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹgbọ́n nǹkan tí ìwé mọ́ sọ, ó ní òun á jẹ́ kí ṣe kí ni ó ní àwọn ọmọ wa jìnnà sí ìnira. A ó sọ fún ọ lọ, gbogbo owó ìnira nínú ayé àwọn máa gbẹ dànù. Gbogbo owó agbára káká, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ohun tó fi ìnira pè lórí àwọn èso mi nísinsìnyí lọ́jọ́ iwájú ni. Ẹ má rò pé ó ń jẹ́ ọmọdé o. Àdúrà tá à ń gbà yẹn, à ń gbà kí ni o, fún ọjọ́ iwájú wọn ni. Gbogbo ìnira tọ́tọ̀ sí lè plan síwájú àmọ́ mi, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gbẹ dànù. Ẹ̀yin ọwọ́ ìnira, ẹ gbẹ dànù. Ọfà ìnira, ẹ kó ẹrù ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe jáde, ó yẹ gbiná sọnù, ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo ọwọ́ ìnira nínú ayé àwọn èso, nínú ayé ọmọ ọmọ ọkọ máa ya ọmọ, ẹgbẹ́rún Olúwa, ó yẹ máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Ìwọ fà ìnira, mo fà é tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé ọmọ mi, ó yẹ máa fàtú, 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 fàtú nínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí pẹ́lẹ̀ ni, ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe fàtú, ó yẹ máa gbiná, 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 gbiná. Ọfà ìnira, ó yẹ máa gbẹ dànù. Ọwọ́ ìnira, ó yẹ gbiná sọnù. Gbogbo agbára ìnira nínú ayé ọmọ mi, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde báyìí, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná. Makauri kasiri kuri kashima kauri kasari kauri kasinturi kashima. Jésù Kristu Olúwa wa, amen. Ẹ já pàṣẹ ni. Ẹ̀yin èso tẹtinú mi jáde, gbọ́rọ̀ Olúwa, ẹ ní jẹ́nira fún mi. Ọmọ aláṣẹ ni wá o, ẹ já pàṣẹ. Ayé ò ní sọ yín dìnira fún mi. Ọ̀tá ò ní sọ yín dìnira fún mi. Ní gbogbo ọjọ́ ayé yín, ayọ̀ lẹ máa jẹ́ fún mi. Ẹ ní jẹ́ ìnira fún mi. Mi ò ní mọ ìnira lórí ayé yín. Mi ò ní jẹ́ kúrò lórí ayé yín. Ayé ò ní fi ń dààmú mi. Ìpinnu kò ní ṣẹlẹ̀ lórí ẹja bẹ̀rẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa láṣẹ, gbogbo ẹ̀yin èso mi, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ, ẹgbọ́rọ̀ Olúwa, ayọ̀ lẹ jẹ́ fún mi, ẹ̀ ní jẹ́ ìnira fún mi. Mi ò ní mọ ìnira nínú ayé yín. Ayé ò ní fi ń dààmú mi. Mi ò ní mọ̀ ìbànújẹ́ nínú ayé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ayé ò ní fi ń pa mí lẹ́kún. Ibẹ̀ sì máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Gbogbo ìpinnu ọ̀tá lórí ayé kó máa di asán. Ìwọlé yín, ìjáde yín ní ìṣeré yín ní ìlọsíwájú yín, ìdàgbàsókè yín ni. Mi ò ní mọ̀ ìnira nípasẹ̀ yín. Ayé ò ní sọ yín di ìnira fún mi o. Gbogbo ẹnikẹ́ni tó ń gbógun tì yín láti sọ yín di ìnira fún mi, kó Olúwa kó kọlù wọ́n. Ẹ̀yin ọmọ yìí, Olúwa ẹ ṣe rere. Màkàórí kẹsíntúrí kẹsímà káórí kẹsíntúrí kẹsímà. Ìwé mọ́ sọ pé ìnira kì yóò súnmọ́ yín. Ó ní kí n má bẹ̀rù, má fòyà. Tó náà mo pa láṣẹ, ìwọ ìnira, gbọ́rọ̀ Olúwa, jìnnà sí ọmọ mi, jìnnà kúrò nínú ilé ọmọ mi, torí pé ìlérí Ọlọ́run pé wọn kì yóò súnmọ́ mi. Ẹ máa bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ohunkóhun tá a fi ìnira pè ní gbogbo ọjọ́ iwájú àmọ́ mi, ò gbọ́dọ̀ mọ̀nà wọn, ò gbọ́dọ̀ mọ ayé wọn, ò gbọ́dọ̀ yà sínú ilé wọn, ò gbọ́dọ̀ yà nínú ọ̀dẹ̀dẹ̀ wọn, torí pé ìwé mọ́ sọ pé kan kì yóò ṣe kí ni o, wọn kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Ìwọ ìnira, kó ẹ̀rù ẹ jáde nínú ilé inú ayé àmọ́ mi, inú ayé ọmọ ọmọ kan máa ya ọmọ ní. Ìwọ ìnira díẹ̀ ní àwátì lẹ́sẹ̀kẹsẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá pàṣẹ. Ó ní kó jọ máa kó ra wọn jọ ó, ṣùgbọ́n kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run. A wá sọ fún gbogbo ẹnikẹ́ni tó lè kóra jọ pọ̀ lórí àwọn ọmọ mi ní ọjọ́ iwájú nísinsìnyí ni, lórí ìṣeré wọn, lórí ìlọsíwájú wọn. Ìdílé ìyá mi láti dé, ìdílé bàbá mi ní, ìdílé ọkọ ni, ó yẹ ẹ máa ṣubú. Lérí Ọlọ́run, ó ní ọmọ máa ṣubú níwájú wọn. Gbogbo ìkórapọ̀jọ ogun lórí ayé àwọn èso mi, ẹgbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa ṣubú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní gbogbo ẹ̀tẹ́ kórajọpọ̀ lórí àwọn èso mi lẹ máa ṣubú.
Mo pa á láṣẹ ni, ẹ̀yin tẹ́ kóra jọ pọ̀ lórí àwọn èso mi, lórí ìṣeré wọn, lórí ayọ̀, lórí ìlọsíwájú wọn, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa ṣubú, ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. A kọ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá kóra jọ pọ̀ ibi lórí àwọn èso mi náà máa ṣubú. Mo pa á láṣẹ ní gbogbo ẹ̀yin tẹ́ kóra jọ pọ̀ ibi lórí àwọn èso mi, lórí àwọn ọmọ tó tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni, tó kóra jọ pọ̀ lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn, lórí ìgbéga wọn, lórí ìdílé wọn, lórí ọjà wọn, lórí níbi iṣẹ́ wọn ni, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa ṣubú níwájú wọn, ó yẹ máa ṣubú, ó yẹ máa ṣubú, ó yẹ máa ṣubú. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí àwọn ọmọ mi, ó yẹ máa bì ṣubú. Màkàórí kàsírí kàórí kàsíntúrí kàṣímà kàórí kàsímà, ẹ máa ṣubú níwájú àwọn ọmọ mi, ẹ di aláìlágbára láti òní lọ, in the mighty name of Jesus Christ, amen. Ẹ jẹ́ ti gbàdúrà àkókò àdẹ́tìlẹ̀. Ẹ jẹ́ ti sọ fún ọ lóun yóò ń dá apanirun láti panirun. Á sọ fún ọ, áńgẹ́lì apanirun o, àpẹẹlẹ mẹ́ta, dìde tógúntógún, dìde tìjàtìjà. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ro àwọn mi láti sìn lọ títí ẹ̀yọ́ Ọlọ́run máa fi dé, ó yá máa pa wọ́n run. Áńgẹ́lì apanirun, ó yá máa dojúkọ gbọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ìkàtà gbègbè tó ń gbógun tà mọ́ mi, ó yá máa pa wọ́n run. Ó yá ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ẹ̀mí mọ́. Áńgẹ́lì apanirun, áńgẹ́lì apanirun, áńgẹ́lì apanirun, ọba rẹ̀ nìkẹ́ni tàbí ní obìnrin tó fi ọ̀bẹ gbé jáde, ìdílé ìyá mi náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, àyíká àtàgbègbè tó ọmọ mi gbé ni, níbi iṣẹ́ wọn ni, níbi tó ti ń tajà ni, nílé ìwé ọmọ mi ni, ẹnikẹ́ni nínú ìjọ ni tó fẹ́ gbógun tà ọmọ mi, áńgẹ́lì apanirun, ó yẹ máa pa wọ́n run, ó yẹ máa pa wọ́n run, ó yẹ máa pa wọ́n run, ó yẹ máa pa wọ́n run. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi ọmọ mi dààmú mi, áńgẹ́lì apanirun, ó yẹ máa pa wọ́n run. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ọmọ ẹnìkan pa dààmú wa, áńgẹ́lì apanirun, ó yẹ máa pa wọ́n run. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ká láyọ̀ lórí ọmọ wa, áńgẹ́lì apanirun, ó yẹ máa pa wọ́n run. Mísíríkà oríkà síríkà oríkà ṣímà ká oríkà símà, gbogbo ọjọ́ iwájú àwọn mi, ẹnikẹ́ni tó bá fẹ́ gbégbèsè ibi lórí wọn láti òní lọ, áńgẹ́lì apanirun, ó yẹ máa run wọ́n dànù lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ó lọ fi wọ́n ṣòfò dànù. Jésù Kristi Olúwa wa, amen. Ohun tí Yorùbá lè sọ tẹ́lẹ̀ sí, ó máa lágbára lórí èèyàn, ṣùgbọ́n tó bá ti lè sọ tẹ́lẹ̀ sórí ogun yẹn, wọn ò lágbára lórí ayé wa mọ́. Ẹja ti sọ fún Ọlọ́run, ó ní gbogbo àwọn tó bá dìde sí wa lòun ò dá lẹ́jọ́, lòun ò dá lẹ́bi. Ó sọ fún Ọlọ́run pé láti òní lọ, ẹnikẹ́ni tó bá tún fẹ́ gbé, tó bá lanu ẹ̀ láti dojúkọ àwọn ọmọ mi, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa gbá wọn lẹ́nu, ó yẹ máa dá wọn lẹ́bi. Níbikíbi tó bá ti pe ìṣẹ̀dá ọmọ mi síbi, níbikíbi tó bá ti pe jọ ibi sórí àwọn mi láti sìn lọ títí Jésù máa fi dé, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbé àwọn mi níjà, ó yẹ máa ṣèdájọ́ gbóná lé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ẹ̀mí mímọ́. Mo pa láṣẹ láti òní lọ, ẹnikẹ́ni tàbí ní obìnrin tó bá ti fẹ́ gbé ẹnu sókè, tó bá fẹ́ lanu sókè láti ro àwọn mi níbi, láti rojọ́ àwọn mi níbi, níbikíbi ní gbogbo àgbáyé tí Jésù máa fi dé, lẹ́sẹ̀kẹsẹ̀ ìdájọ́ Ọlọ́run kó máa kélé wọn lórí. Torí pé ìwé mọ́ sọ pé gbogbo àwọn tó wà ìdè sí mi nídàájọ́ lòun ò dá lẹ́bi. Gbogbo àwọn tó wà ìdè sí ọmọ mi nídàájọ́, ó yẹ máa gbà dá lẹ́bi, ẹ máa gbà ìdájọ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kó máa yá mọ́ ní ìdájọ́ Ọlọ́run kó máa kélé yín lórí lẹ́sẹ̀kẹsẹ̀, in the name of Jesus Christ. Níbi iṣẹ́ wọn ni, níbi ọjà wọn ni, níbi okòwò wọn ni, nígbè nídìílé ìdílé nídìílé nígbéyàwó wọn ni, lórí ìṣera ọmọ mi, lórí iléèwé wọn ni, ẹbẹ̀ máa sọ tẹ́lẹ̀, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ìdájọ́ Ọlọ́run ó yá máa kélé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀, in the mighty name of Jesus Christ. Gbogbo àwọn tó bá ìdè sí ọmọ mi ní ìdájọ́, ó yẹ ẹ máa gbà ìdájọ́, ẹ máa gbà dálẹ́bi lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn tó bá tún fẹ́ yà mọ́ mi lẹ́nu lẹ́yìn àdúrà tí mo gbà yìí, màkàórí kẹsìrì kàórí kẹsìmà, ìdájọ́ Ọlọ́run kó máa kélé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀, in the name of Jesus Christ. Ìjẹ́ wá gbàdúrà, ẹjẹ́ bẹ̀rẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso tẹ́tínú mi jáde, ọmọ ọmọ, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà, ọ̀nà kó máa là fún yín, ìgbéga ni kò farahàn nínú ayé, adùn ní kẹ́ jẹ́ fún mi, ìdùnnú ní kẹ́ jẹ́ fún mi. Ayé ò ní fi ń pa mí lẹ́kún, ayé ò ní fi ń dààmú mi.
Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ó yẹ ẹjẹ́ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa láṣẹ ni. Gbogbo àwọn tẹ́tí inú mi jáde àtọmọ ọmọ kan máa ya ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ṣẹ̀dá yín ò ní gbàbọ̀dẹ̀. Ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà, ilẹ̀kùn àánú kó ṣí fún yín, olóore aláàánú kó wá yín rí, àánú Ọlọ́run kó máa fọ́ nínú ayé yín. Ọmọdé tó bá rí yín kó ṣàánú fún àgbà tó bá rí yín kó ṣàánú fún yín. Ẹ máa rí ojú rẹ ọmọdé, ẹ máa rí ojú rẹ àgbà, ẹ máa rí ojú rẹ ọkùnrin. Ìdáwọ́lé yín kó máa yọrí sí rere. Ìtẹ́ bá gbé ọjà kalẹ̀ lórúkọ Jésù, ẹ yá agbára láti máa tà, ó yá kó wọnú ayé yín. Ẹni tẹ́ wà níbi iṣẹ́, ẹ máa lọ síbi gíga. Ọ̀nà gbọ́dọ̀ dí mọ́ yín, ọ̀nà kó máa là fún yín, àtọmọmọ kó máa yá mọ́ ní ibi gíga làyè yín wà, ó yẹ ẹ lọ síbi, àbọ̀ náà kó dájú lórí yín. Mi ò ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo àwọn orí òkè pátá, gbọ́rọ̀ Olúwa, ọwọ́ ayé ọwọ́ òkùnkùn ní ká yín. Ẹ lọ kẹ́ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó rí o, àbọ̀ Ọlọ́run kó dájú lórí yín o. Gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí òkè àní fi wọ́n ṣàwátì. Ẹ jẹ́ á máa sọ tẹ́lẹ̀ sáwọn òbí bí ìṣe àwọn èyí bá ṣe ń jiná, a gbọ́dọ̀ dẹni àgbégbì. Ẹrù tó bí ọmọ kì í tú, ọ gbọ́dọ̀ gbé wá ká mọ́lé. Ó yẹ ẹ jẹ́ á máa sọ tẹ́lẹ̀. Ó lè Jábèsì máa sọ, Olúwa, má jẹ́ sunkún lórí àwọn ọmọ mi, ayé má jẹ́ ó fi àwọn ọmọ mi pa mí lẹ́kún. Má jẹ́ ń jẹ kóró lórí àwọn, má jẹ́ mọ̀ kóró. Ó yẹ bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run. Olúwa, ògo dé lórí àwọn ọmọ mi, ògo dé mi pé má jẹ́ ó jẹ́ tèmi o, má jẹ́ ń ṣẹ́fẹ́ lómìíràn láti jẹ. Ẹ máa sọ tẹ́lẹ̀ sọjọ́ iwájú yín lórí àwọn yẹn. Ẹ̀yin ọmọ yìí, ó yá, mo gbàdúrà fún yín, ẹ lọ kẹ́ lọ ṣe rere. Oúnjẹ yóò ní kó lẹ́nu mi. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀. Bàbá rí ohunkóhun tẹ fẹ́ káwọn ọmọ ẹ̀yìn tó tí bímọ nínú ọ tó wà nílé ọkọ, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún áńgẹ́lì, ó yá, bá mi bẹ̀ àwọn ọmọ mi wò, bá mi pèsè ọmọ rẹ fún èyí tó nílò ọkọ. Olú áńgẹ́lì ọ̀run, bá mi pèsè ọkọ rẹ fún wọn. Tó nílò aya, áńgẹ́lì ọ̀run, pèsè aya fún wọn. Tó nílò iṣẹ́, Olúwa, bá mi lànà iṣẹ́ rẹ fún àwọn ọmọ mi. Gbogbo ohun tó ṣe aláìkò ní, ẹbẹ̀ máa sọ fún àwọn tó wà nílé ìwé, ọgbọ́n lọ́rọ̀ yọ Ọlọ́run láti ṣàṣeyọrí, ó yá, wọnú ayé àwọn yìí lọ. Ẹ̀yin ọmọ ẹ lọ́kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Mo gbàdúrà bá ṣe ń sọ tẹ́lẹ̀, àwọn bá ṣe ń sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, kó rí pé kò ṣe bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Amen. Mo gbàdúrà láti ìṣẹ́jú ìlà, àwọn ọmọ wa ò ní jẹ́ ìnira fún wa in the name of Jesus Christ. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bo gbogbo àwọn èso wa in the name of Jesus Christ. Ọmọ yẹn máa lọ láti inú ògo dé inú ògo, láti inú ọlá dé inú ọlá in the mighty name of Jesus Christ. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run láti ṣàṣeyọrí lórí àlàyé kó wọnú ayé wọn lọ. Gbogbo àwọn tó bá dé sí wọn ní ìdájọ́, kó lóa kó máa dá wọn lẹ́bi. Agbára panirun o, áńgẹ́lì apanirun, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ ìṣera ọmọ wa, áńgẹ́lì apanirun, ó lè máa pa wọn, ó yẹ máa pa wọ́n run. Mo sọ gba ọmọ wa di àpótí ẹ̀rí Ọlọ́run. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní látòrí ìbẹ̀rẹ̀ débi ẹnìkọ̀ọ̀kan tá àmì lábẹ́rẹ́ pé àlẹ́ àtàwọn tó ì máa wo prógámù yìí. Mo sọ gba ọmọ di àpótí ẹ̀rí Ọlọ́run tó wá yóò lè ká in the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kó dáàbò bò wọ́n in the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kó yí àwọn wa ká in the mighty name of Jesus Christ. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó dáàbò gbogbo àwọn èso wa in the name of Jesus Christ. Ibi gíga làyà ọmọ wa wà o, wọn ò ní wálẹ̀, ayé ò ní rí wọn mú. Àní sọmọnù, àwọn òbí, mo gbàdúrà ńgbà tó gba àwọn ẹ̀ máa dé, àní dé ní àwátì. Ògòdè mi pin kò ní jẹ́ tiwa in the mighty name of Jesus Christ. Ó ti dára fún wa o. Ayọ̀ wa ti kú lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á nawọ́ sáwọn ọmọ yìí. Ẹ̀mí mo gbà ọmọ orí òkè gbógun mi. Olúwa, bá wa rì wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ. Má jà mọ̀ nira lórí ẹnikẹ́ni. Gbé orí gbogbo wọn lọ sókè, jẹ́ wọn lọ láti inú ògo dé inú ògo. Ó yẹ jẹ́ gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ní agbára ìjẹ Jésù, ayérayé, àfi gbogbo àwọn ọmọ wa orí òkè ilé yín lọ́wọ́. Nínú lísì ẹnikẹ́ni nínú wọn, má jà fi wọ́n ṣàwátì. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, tí gbogbo orúkọ ọmọ yìí wà níbi, Ọlọ́run jẹ́ ibi má jọ ṣẹlẹ̀ sí wọn, ọwọ́ ayé má jọ ká wọn, má jọ mọ ìnira nínú ayé wọn. Olúwa máa gbè wọ́n níjà.
Gbogbo èyí tó nílò láti tún ayé wọn ṣe, Olúwa tún ṣe. Ìgbàlà pípé, Olúwa rọ̀jò ẹ̀ sínú ayé wọn. Jẹ́ kí ìlérí ẹ̀yọ́ lọ kó wá sí ìmúṣẹ. Ẹ̀yin ọmọ ibi gíga làyè yín wà o. Ó yẹ ẹ máa lọ síbi gíga. Ẹ ti jìnnà sí ìnira o. Ẹnikẹ́ni tó bá gbógun tì, ogun ọ̀run kó gbógun tì wọ́n. Ẹnikẹ́ni tó bá yọ ilé, ogun ọ̀run kó yọ ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ tó ń bẹ láàrin wa. Olúwa, ìwọ tó bẹ Màríà wò, ẹ̀yin tó bẹ Elizabeth wò, Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa sọlẹ̀ mọ́rẹ́ sínú wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere lẹ́yìn lọ́wọ́. Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa pèsè ọmọ rere fún wọn. Gbogbo ohun tó ń di ọlọ́wọ́ láti lóyún, Olúwa tì jáde nínú ayé wọn. Sọlẹ̀ ọmọ rere sínú wọn. Jẹ́ ká náà dìyà àbúrò, jẹ́ ká dìyà ìbejì. Gbogbo ègún ọlọ́mọ kan, Olúwa fi náà run nínú ayé wọn. Olúwa ṣí wọn nínú. Ògo àtọ́lá yẹ orúkọ yín. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run fún àwọn tó wà nínú oyún. Àṣà bí wẹ́rẹ́ kó lọ́ọ́ kó pa sínú ayé wọn. Áńgẹ́lì tó ń gbẹ̀bí látòrí tẹ̀wá kó gbẹ̀bí wọn. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé, agbègbè àwọn tó wà nínú oyún lẹ́yìn lọ́wọ́ nínú gúrùpù yìí, ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa bá wa sọ̀ láyọ̀. Mo ń béèrè fún àwọn áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run. Ó yẹ bá mi darapọ̀ mọ́ wọn. Wọ́n máa bí wẹ́rẹ́ in the name of Jesus Christ. Mo pàṣẹ o, ẹ ní fi ọ̀bẹ bímọ, omi ò ní pọ̀ jù, ẹ̀jẹ̀ ò ní pọ̀ jù. Wọn ò ní gbòkú jáde ní àlàyé, wọn dẹ̀ ní gbẹ́lẹ̀ jáde nínú òkú. Bí ìyá ṣe ń sọ̀rọ̀, bí ọmọ ṣe ń sunkún, kí ìyá kó máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún wa. Aṣọ́run ti gàn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kò ṣe yí padà. Agbára tó bá yí àdúrà wò, iná orí pẹpẹ kó jó wọn run. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé àmọ́ wa. Ìdùnnú la máa rí gbogbo ọjọ́ ayé wọn. In the name of Jesus Christ. Jẹ́ ká béèrè, ẹ jẹ́ ká praise the living Jesus. Ẹ jẹ́ á yà kúrò ní mú sábà rí ẹni tó fẹ́ ká gbàdúrà lórí ọmọ òun tàbí lórí nǹkan kan. Ẹ má dárúkọ ọmọ kankan, mo ṣe sọ fún wa ní Wednesday. Ẹ ọmọ ẹ bá mi gbàdúrà fún èso mi o, ó fẹ́ ṣe exam tàbí ó fẹ́ gbégbèsè báyìí. Mo fẹ́ ká sọ nìyẹn, má dárúkọ ọmọ kan, ẹ náà má dẹ̀ dárúkọ yín. Jésù mọ̀ yín, má dẹ̀ dá ọ lé yín. Tàbí ẹlẹ́lòmíràn tá fẹ́ gbàdúrà fún. A ní ìṣẹ́jú 2. Ṣé kò sí? Sókè o. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo gbàdúrà gbogbo àwọn ọmọ yìí, ọjọ́ iwájú wọn kó lọ ṣe rere o. Nínú oṣù, nínú ọdún yìí, àánú kó máa fọhùn nínú ayé wọn. Ọlọ́run àánú kó gbé wọn lọ síbi gíga. In the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ ká mú omi wá síwájú Ọlọ́run. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Ẹ máa mi omi ẹ bẹ́ ṣe mú agbára Ọlọ́run wọbẹ̀ lọ. Ìmísí látòrí tẹ̀ ń wọbẹ̀ lọ. Áńgẹ́lì yẹn wọbẹ̀, ó sì ń rú omi yẹn. Bí omi yẹn ṣe ń rú báyìí, bí áńgẹ́lì yẹn ṣe ń wọbẹ̀ lọ, lọ́ba mo gbàdúrà, àṣẹ ìwòsàn kó wọbẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe kó wọbẹ̀ lọ. Mo sọ omi ọwọ́ wa, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi. Àṣẹ ìmísí ẹ̀jẹ̀ Jésù kó wọbẹ̀ lọ. Ìfọyín ẹ̀jẹ̀ Jésù tó ń sọ tó ń ṣàn lọ́lọ́bà kó wọnú omi ọwọ́ wa lọ. Níbikíbi tí ẹ̀jẹ̀ omi méjì bá pàdé, ìwòsàn máa ń fa lẹ́sẹ̀kẹsẹ̀. Mo gbàdúrà omi tó ń bẹ lọ́wọ́ bó ṣe di ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá ṣe é mu tó ń fún àmọ́ wa mu nínú àgọ́, bí omi ẹ̀ṣẹ̀ bí ẹ̀jẹ̀ Jésù ṣe ń kan ẹ̀jẹ̀ wa tó ń pa ẹ̀jẹ̀ àmọ́ wa, ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀ lọ. Gbogbo àmì tí ń bẹ nínú ayé àmọ́ wa tí ò tẹ́ wa lọ́rùn, bó bá ṣe mu ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, kó máa ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Mo sọ di iná, iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣọ́ọ̀kùnrún, tí ń lé gbogbo ọfà jáde, kó wọnú ẹ̀ lọ. Isirikuri kashima kauri kasari kauri kasuntori kashima. Ìwòsàn pípé kó wọ ọbẹ̀ lọ.
Ìbájá gbà ló mú, ìbájá ọmọdé ló mú, gbogbo ohun tó ti fún wa jẹ lójú olójàlá ìrun ọ̀dà láòdì ni. Bá ṣe é mu ẹ̀jẹ̀ Jésù àti iná Ọlọ́run kó máa tì jáde, kí ọfà ẹ̀ kó padà bí tó ti ń bọ̀ in the mighty name of Jesus Christ. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ̀ ní dèrò hospital o. Ayé ò ní fi wọ́n pọ́n wa lójú, ayé ò ní fi yín dààmú wa. Àlàáfíà làwọn máa rí lórí ayé yín. A ó máa jáde láyọ̀, ẹ máa wọlé láyọ̀. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute láti ṣe oore ọ̀fẹ́ papọ̀. Olúwa ràn án lọ́wọ́. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute. Mo dẹ̀ fi àkókò ìrọ̀wọ́ ẹjọ́ kí ní bẹ́ prayer point tí máa ń send láràárọ̀ Tuesday. Tá bá ti ṣe tán sì máa send ẹ̀ tí bá ti ṣe tán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi gbàdúrà láàárọ̀ every Tuesday. Olúwa ràn án lọ́wọ́. Then Bible study, a máa Bible study wà láago 4 nírọ̀lẹ́ ọ̀la. Ẹjọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní agbára lórí òkè yìí. Ẹ jẹ́ á máa farahàn, Olúwa máa ràn án lọ́wọ́. Ọba náà bá ṣe ń gbọ́.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká máa ṣe kí ni, ká tún máa fún, ká máa transfer fún ẹlòmíràn, ká máa share pẹ̀lú ẹlòmíràn. Thank God ó ti wà ní YouTube. Kò sí gbogbo program yẹn ló máa ń wà níbẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́. Ọlọ́run ló ń send àwọn ọ̀rọ̀ yẹn sí wa. Ó dẹ̀ máa ṣe agbára fún wa. The same thing Wednesday, aago 4 náà ní ti bí time oníkálukú ti wà níbẹ̀. Ẹ jẹ́ ká máa pàdé. Agbára Ọlọ́run àtọ̀rọ̀ Ọlọ́run ní agbára wa o. Ẹ jẹ́ á pàdé ní Wednesday. It is well with us in the mighty name of Jesus Christ. Ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé wa o. Ìròyìn ayọ̀ náà lè máa gbọ́ lórí ayé tèmi náà. The mighty name of Father and Son and Holy Spirit. Sọ fún wa tá bá ti lálàá kan tàbí ó ṣe ẹ tètè pè mí nípa fóònù mi tó bá ní ìka gbàdúrà kíákíá mo dẹ̀ gbàdúrà. Àlá tí gbogbo wa máa lá lórí ayé wa, lórí àmọ́ wa, àlá ìṣẹ́gun ló máa jẹ́ fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ohun rere táyì ti gbà lọ́wọ́ wa, Ọlọ́run àánú á dá padà fún wa in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run,
Ìfẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, dàpọ̀ tí ẹ̀mí
ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì jìbò wa, ó pa aláyà tọkàn mọ́, ọkùnrin tó sinmi lé Olúwa.
sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsìn àti láéláé. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, a ó máa gbé lólúwa láyọ̀ láéláé.
Amen.
Àmín o. Ẹ jẹ́ á ka akọmọ̀nà wa. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àtàwọn ọmọ mi àti àkókò rere mi ti dé.
Nítorí àkókò ojú rere mi sì ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtèmi àtìlé mi àti ẹbí mi, nítorí àkókò ojú rere mi sì ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Àkókò náà ti dé. Yóò ṣàánú fún èmi àti
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi
Olúwa yóò dìde, ṣàánú
Nítorí àkókò ojú rere mi sì ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje, praise God. Hallelujah, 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 hallelujah,
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. Our Lord is good.
The Lord is good.
All the time. Thank you, ma. God bless you, ma.
Amen.
Àjẹrà ọmọ náà ayọ̀ máa jẹ́ fún wa o. A máa sùn láyọ̀, a máa jí láyọ̀.
Ṣé ma wọ́n anoint ma.
Olúwa mi.
Wọ́n anoint ma.
Olúwa.